Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí wípé àánú yín, nípasẹ̀ àánú yín la fi lè jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín àti olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa gbàdúrà tó bá ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, ẹ ṣí wa níyè, kọ́rọ̀ yín ó lè yé wa yékéyéké àti kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín kó lè jẹ́ tiwa ní orúkọ Jésù. A gbàdúrà pé kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ojú inú wa kí ó ṣí, kí ẹ sì ṣí wa ní etí ẹ̀mí náà láti lè gbọ́ ọ̀rọ̀ yín àti láti lè mọ ìfẹ́ yín láti inú ọ̀rọ̀ yín wá. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ọ̀rọ̀ tá a fẹ́ bá wa sọ lónìí ló ní í ṣe pẹ̀lú ìpinnu kan. Ìpinnu kan. Ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ènìyàn, a máa ń ṣe ìpinnu? Ìyẹn ni wípé a máa ń pinnu, a sì máa ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ nínú ayé wa. A ó sì rí wípé àwọn ìgbésẹ̀ tá a máa ń gbé, ó máa ń ní àyọrísí, ó máa ń ní ibi tó máa ń yọrí sí. Yálà nípa ti ìgbésẹ̀ nípa ẹbí wa ni o, tàbí ìgbésẹ̀ nípa òkòwò wa ni o, tàbí iṣẹ́ wa ni o, bóyá ẹni tá a fẹ́ ṣiṣẹ́ fún, tàbí ibi tá a ti fẹ́ ṣiṣẹ́, tàbí irú ìlú tá a fẹ́ gbé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìpinnu àti àwọn ìgbésẹ̀ tí à ń ṣe gẹ́gẹ́ bí ènìyàn, ó máa ń ní ipa tó máa ń kó nínú ayé wa. Ó sì máa ń ní àyọrísí, ó máa ń ní ibi tó máa ń yọrí sí nínú ayé wa. Nítorí náà, ìgbésẹ̀ tàbí ìpinnu tí à ń sọ, tá a pè ní ìpinnu kan nínú ẹ̀kọ́ yìí lónìí, ó ní í ṣe pẹ̀lú ìpinnu tí ènìyàn gbé nípa ti ẹ̀mí. Nítorí wípé gẹ́gẹ́ bí ènìyàn, a yàtọ̀ sí àwọn ẹranko. Àwọn ẹranko, gbogbo nǹkan tí ó ní í ṣe pẹ̀lú wọn náà là ń rí yẹn, nítorí pé nípa ti ara ni wọ́n wà. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí ni ènìyàn wà. Lóòótọ́ lóòótọ́, a lè fojú rí ènìyàn nípa ti ara. Ènìyàn gangan ò ṣeé fojú rí. Ẹran ara tí à ń gbé inú rẹ̀ ló ṣeé fojú rí. Kò sẹ́ni tó rí ènìyàn rí, kò sì sẹ́ni tí ó rí ara rẹ̀ rí. Ṣùgbọ́n inú àgọ́ ara tá à ń gbé, òun ni à ń rí. Tá a bá tiẹ̀ wo mirror gan, tá a bá wo díngí, tá a bá ríra wa, a ó rí i pé kò ń ṣe ara wa là ń rí, ṣùgbọ́n inú àgọ́ ara, inú ẹran ara tá à ń gbé, òun ni à ń rí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí ènìyàn bá fi inú ẹran ara sílẹ̀, ènìyàn ó sì jẹ́ ènìyàn náà. Téèyàn bá fi inú ẹran ara sílẹ̀, ṣùgbọ́n ara yẹn á wá dòkú. Ìdí ẹ̀ òun ni wípé kì í ṣe wípé bóyá torí pé ẹni yẹn ti wá sópin, ṣùgbọ́n ẹni yẹn, ìgbésí ayé rẹ̀ tẹ̀síwájú, ó tẹ̀síwájú bóyá ní ibi rere ni o tàbí ọ̀run àpáàdì. Nítorí náà, nǹkan tí à ń bára wa sọ òun náà ni pé ká lè mọ̀ wípé ènìyàn ju nǹkan tí a kàn ń fojú rí lọ. Ènìyàn ju nǹkan tí à ń fojú rí lọ. Nítorí náà, ènìyàn ní ẹ̀mí. Tá bá tiẹ̀ wo Bíbélì wa dáadáa, ọ̀nà mẹ́ta la pín ènìyàn sí. Tá bá wo inú ìwé Tẹsalóníkà kínní, ẹ já lọ wo inú ìwé Tẹsalóníkà kínní, a ó rí ọ̀nà mẹ́ta tí a pín ènìyàn sí. Ìwé Tẹsalóníkà kínní, orí 5, orí 5, tá bá wo ẹsẹ̀ 23, ó sọ fún wa, ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá. Ó ní pé kí Ọlọ́run àlàáfíà kó sọ yín di mímọ́ pátápátá, yẹn ni pé kó sọ gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú yín, kó sọ ọ́ di mímọ́. Kí wá ní gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ènìyàn? Ẹ jẹ́ á kà síwájú. Ó ní kí á sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá lé aláìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Ǹjẹ́ a rí abala ènìyàn mẹ́ta tí Pọ́ọ̀lù mẹ́nubà nínú ẹsẹ̀ yìí? Ó ní kí á sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín. Nítorí náà, ọ̀nà mẹ́ta lèèyàn pín sí. Èèyàn pín sí ẹ̀mí, ọkàn àti ara. Tá a bá sọ pé ọkàn yìí, ọkàn yìí kò ní í ṣe pẹ̀lú èyí tí ó máa ń tó máa ń tó tí a lè rí nínú àyà èèyàn, tí èèyàn bá ṣí tí àwọn dókítà tí wọ́n bá ṣí àyà ènìyàn sókè, bóyá wọ́n ń ṣe iṣẹ́ abẹ fẹ́ni yẹn ni o, kì í ṣe irú ọkàn báyẹn là ń sọ. Nítorí pé irú ọkàn yẹn tó ní í ṣe pẹ̀lú èyí tó máa ń bá ẹ̀jẹ̀ ṣiṣẹ́, tó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ kí ó lọ káàkiri gbogbo ara, kì í ṣe ọkàn yẹn là ń sọ. Irú ọkàn yẹn, àwọn ẹranko náà ni. Ṣùgbọ́n ní tá a bá sọ pé ọkàn, ó jẹ́ abala ènìyàn tí ò ṣeé fojú rí. Nítorí náà, nínú ẹsẹ̀ tí à ń sọ yìí, tá a sọ wípé ènìyàn pín sí ọkàn, ẹ̀mí àti ara, ara nìkan ló ṣeé fojú rí ńbẹ̀, àti ẹ̀mí àti ọkàn. Lóòótọ́ lóòótọ́, ó yani lẹ́nu wípé Bíbélì Yorùbá ó pè ní ọkàn.
àti ẹ̀mí. Nítorí pé nígbà míì tá a bá tún ka Bíbélì wa dáadáa, tá a bá ka àwọn ẹsẹ̀ mìíràn, àwọn ẹsẹ̀ mìíràn wà tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá lò fún ọkàn, wọ́n á tún lò fún ẹ̀mí náà, wọ́n ń ṣe nǹkan kan náà. Nítorí pé tó bá jẹ́ pé Yorùbá ayé òde òní ni, nǹkan tí wọ́n ó kọ síbẹ̀ òní wọ́n ó kọ ẹ̀mí àti èrò, wọ́n kọ ẹ̀mí àti èrò. Nítorí náà nǹkan tó yẹ kó jẹ́ òní ẹ̀mí, èrò àti ara. Èrò ní í ṣe pẹ̀lú ìrònú, abala ènìyàn téèyàn fi ń ronú, téèyàn fi ń mọ̀ pé ó wà láàyè, téèyàn fi ń mọ̀ pé òun wà láàyè, òun náà ń pè ní èrò, òun náà ń pè ní èrò. A ó sì rí i pé èrò yìí inú ọpọlọ ló máa ń gbé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹni tọ́pọlọ ẹ̀ ò bá ṣiṣẹ́, èrò rẹ̀ náà ò ní ṣiṣẹ́, èrò rẹ̀ ò ní ṣiṣẹ́ dáadáa nítorí pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa. Nítorí náà èrò ara abala kan tí ó wà nínú ènìyàn, òun náà ni èrò. Ìyẹn èèyàn fi ń ronú, èèyàn fi ń ro gbogbo nǹkan téèyàn bá gbọ́ tàbí gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe. Nítorí náà, ṣùgbọ́n ẹ̀mí ni abala ènìyàn tó ní í ṣe pẹ̀lú ibi tí nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan ẹ̀mí wà. Ìyẹn lèèyàn fi yàtọ̀ sí ẹranko. A ó rí i pé nígbà tó Ọlọ́run sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 27, nígbà tó sọ pé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa, tọ́lọ́run dá ènìyàn ní àwòrán ara ẹ̀, a ó rí i pé nígbà tó di Genesis orí 2, ìgbà yẹn lọ́lọ́run ẹsẹ̀ wàá mú erùpẹ̀ ilẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ fi wá mọ ènìyàn. Lóòótọ́ lóòótọ́ ní ẹsẹ̀ ní orí 1 ó ti kọ́kọ́ sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni wípé nǹkan tọ́lọ́run ń sọ nígbà tó sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa, ó ń sọ nípa ẹ pé ẹ jẹ́ ká dá ẹ̀mí ènìyàn. Báwo la ṣe mọ̀? Ìdí ẹ̀ ni wípé nígbà tọ́lọ́run sọ wípé ká dá ènìyàn ní àwòrán ara wa, ǹjẹ́ Ọlọ́run ṣe é fojú rí débi wípé àti wàá sọ pé bọ́lọ́run ṣe rí lélẹ̀, bí àwòrán Ọlọ́run ṣe rí lélẹ̀? Nítorí náà Ọlọ́run ṣe é fojú rí. Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàìlè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ̀mí ni Ọlọ́run, a jẹ́ wípé Ọlọ́run ò ṣe é fojú nípa ti ara rí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn Jésù tí Jòhánù gan sọ fún wa nínú ìwé rẹ̀, nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 18, ó ní pé kò sẹ́nikẹ́ni tó rí Ọlọ́run rí yàtọ̀ sí ọmọ rẹ̀ èyí tó wà ní ọkàn àyà bàbá. Nítorí náà ó sọ pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Ìdí ẹ̀ tó fi sọ pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí, òun ni wípé ẹ̀mí ni Ọlọ́run, Ọlọ́run ò ṣeé fojú ara rí. Ìdí ẹ̀ yẹn tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n pera wọn ní ọ̀mọ̀wé tàbí ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ ti ayé yìí, tó jẹ́ wípé wọ́n máa ń sọ wípé kò sí Ọlọ́run, nítorí pé wọ́n máa ń sọ wípé tó bá Ọlọ́run wà ní, a jẹ́ pé ó yẹ káwọn lè fojú rí tàbí ó yẹ káwọn tiẹ̀ lè fetí gbọ́ nǹkan tó ń sọ. Ìdí ẹ̀ tí wọn ò fi lè rí Ọlọ́run, tí ẹnikẹ́ni ò fi lè rí Ọlọ́run, òun ni wípé Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Nǹkan téèyàn bá pè ní ẹ̀mí, èèyàn ìfojú rí. Àtẹ̀mí Ọlọ́run, ẹ̀mí èṣù gan èèyàn fojú rí. Àbí mélòó nínú wa ló jẹ́ pé ìgbà tá à ń bọ̀ látọjà tá a lọ ra nǹkan, a bá ẹ̀mí èṣù pàdé tàbí àbá ẹ̀mí Ọlọ́run pàdé lójú ọ̀nà? Kò yẹ kò ń rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ẹ̀mí la pè é. Nǹkan tá a bá pè ní ẹ̀mí, nǹkan tó túmọ̀ sí ni pé kò ṣeé fi ojú ara rí, kò ṣeé fi ọwọ́ kàn, kò ṣeé fi etí gbọ́, etí nípa ti ara kò ṣeé fi gbọ́. Ìdí ẹ̀ ni wípé ẹ̀mí ni. Ìdí ẹ̀ ni wípé ẹ̀mí ni. Nítorí náà nígbà tó Ọlọ́run sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa, nǹkan tó ń sọ òun ni wípé ẹ jẹ́ ká dá ènìyàn ní ẹ̀mí, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run. Ọ̀nà kan téèyàn fi lè jẹ́ àwòrán Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ wípé Ọlọ́run jẹ́ ara ni, a lè sọ pé ara ènìyàn lọ́lọ́run dá níbẹ̀ ni, ṣùgbọ́n kò ń ṣe ara ènìyàn, ẹ̀mí lọ́lọ́run, ẹ̀mí èèyàn lọ́lọ́run dá. Nítorí náà gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, inú ẹ̀mí ènìyàn ló wà. A ó sì wá rí i pé àti ẹ̀mí ènìyàn àti ọkàn àti ara, inú ènìyàn náà ló wà, nítorí pé abala ènìyàn ni. Ìyẹn ni pé Ọlọ́run so mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sínú ọ̀kan. Ọlọ́run so ẹ̀mí àti èrò àti ara papọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tán bá ń sọ nípa ikú, ikú ní í ṣe pẹ̀lú, ìtumọ̀ ikú ní ìpínyà.
Ìpínyà láàárín ẹ̀mí, èrò àti ara ènìyàn ni à ń pè ní ikú. Tí wọ́n máa pè èèyàn kú, ìpínyà ni ìtumọ̀ ikú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Ọlọ́run sọ fún tọ́lọ́run sọ fún Ádámù wípé kí ẹ má ṣe fọwọ́ kan èso igi ìmọ̀ rere àti búburú nínú ọgbà Édẹ́nì, ó sọ wípé ọjọ́ tí ẹ̀yin bá jẹ, ó ní pé ọjọ́ náà ni ẹ̀yin yóò kú. Nǹkan tọ́lọ́run sọ fún wọn nìyẹn. A ó sì rí i pé tá a bá wò dáadáa, tá a bá tẹ̀lé ìtàn yẹn, tá a bá fojú sùnùkùn wò ó, tá a ṣàlàyé, tá a tú tì fún tẹ̀dọ̀ ìtàn yẹn nínú ìwé Genesis, nǹkan tá a lè ṣàkíyèsí ni wípé wọ́n jẹ èso yẹn ṣùgbọ́n wọn ò kú lọ́jọ́ yẹn. Kí ló dé? Sọ́lọ́run wa ń parọ́ ni? Kì í kúkú ṣe pọ́lọ́run ń parọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ́jọ́ yẹn wọ́n kú lóòótọ́. Ìdí ẹ̀ tá a fi mọ̀ pé wọ́n kú ni pé ikú nípa ti ẹ̀mí ni wọ́n kú. Kí ni ìtumọ̀ ikú nípa ti ẹ̀mí? Mo ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀. Ikú ní í ṣe pẹ̀lú ìpínyà. Nítorí náà, ìpínyà lọ́tọ̀ọjọ́ yẹn ni ìpínyà ti wà láàárín ènìyàn àti Ọlọ́run. Nítorí pé Ọlọ́run sọ fún wọn pé ọjọ́ tẹ́ ẹ bá jẹ lẹ́ẹ̀kú. Wọ́n sì kú lọ́jọ́ yẹn nítorí pé ìpínyà wà láàárín àwọn àtọlọ́run látọjọ́ yẹn. Kò sí ìbáṣepọ̀ láàárín àwọn àti Ọlọ́run mọ́. Kò sí ìdàpọ̀ láàárín àwọn àti Ọlọ́run mọ́ látọjọ́ yẹn, nítorí wípé wọ́n kú lọ́jọ́ yẹn. Wọ́n kú nípa ti ẹ̀mí. Wọ́n kú nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ ni pé inú Ọlọ́run ni ẹ̀mí wà. Inú Ọlọ́run ni ìyè nípa ti ẹ̀mí náà wà. Níwọ̀n ìgbà tó sì jẹ́ pé wọn ò ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run mọ́ látọjọ́ yẹn, a jẹ́ wípé ikú nípa ti ẹ̀mí òun ni wọ́n kú nìyẹn. Nǹkan tí mò ń ṣàlàyé fún wa náà ni wípé ènìyàn, ẹ̀mí ènìyàn, òun ni èèyàn fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ̀mí ènìyàn, nínú ẹ̀mí ènìyàn lèèyàn fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Tí ènìyàn bá ti gbàgbọ́ náà, nígbà tí Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa, kì í kúkú ṣe wípé tá a bá lọ sílé ìwòsàn tí wọ́n la inú wa, wọ́n rí ẹ̀mí Ọlọ́run. Nǹkan tí Bíbélì ń sọ náà ni wípé ní inú ẹ̀mí wa ni Bíbélì ni ẹ̀mí mímọ́ ń gbé. Ṣùgbọ́n Bíbélì ò wá sọ bẹ́ẹ̀. Bíbélì wá sọ pé àgọ́ ara wa ni tẹ́ḿpìlì Ọlọ́run. Ìdí ẹ̀ tí àgọ́ ara wa fi jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, òun ni wípé àgọ́ ara wa ti kọ́kọ́ jẹ́ tẹ́ḿpìlì ẹ̀mí wa. Níwọ̀n ìgbà tó sì jẹ́ wípé ìdàpọ̀ ti wà láàárín ẹ̀mí wa àti ẹ̀mí Ọlọ́run, Bíbélì sọ fún wa pé ẹni tó bá darapọ̀ mọ́ Ọlọ́run, ó ti di ẹ̀mí kan náà pẹ̀lú Ọlọ́run. Níwọ̀n ìgbà tí ìdàpọ̀ ti wà láàárín àwa àti Ọlọ́run nípa ti ẹ̀mí, ó túmọ̀ sí wípé Ọlọ́run ti ń gbé inú wa nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ ni o, tó bá ti gbàgbọ́ nínú Kristi nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mo fẹ́ bá wa sọ lónìí nìyẹn. Nǹkan tí mo fẹ́ bá wa sọ òun náà ni pé ó ní í ṣe pẹ̀lú wípé báwo ni a sì lè ṣe ìpinnu débi wípé a ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípa ti ẹ̀mí, nítorí pé nǹkan tó ṣe pàtàkì ni. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé ìgbésí ayé wọn látọmọdé títí dé àgbà tó sì jẹ́ wípé wọn ò ní ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ wípé ẹlẹ́sìn lásán ni. Ó ní ìtara nípa ẹ̀sìn, ká lọ ilé ìjọsìn. Ẹ̀ bóyá mi ò tiẹ̀ dárúkọ ẹ̀sìn kan pàtó báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí, ká lọ ilé ìjọsìn. Ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n rò ní pé torí pé àwọn máa ń gbàdúrà lọ́pọ̀lọpọ̀, wípé a jẹ́ pé àwọn ti wà nínú ìfẹ́ Ọlọ́run nìyẹn, pé àwọn ti dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run nìyẹn. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. A ó rí i pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ tí mo sì fẹ́ kí a gbé yẹ̀wò ní wákàtí ọ̀wọ̀ yìí. Ṣẹ̀rí ní ọjọ́ Pentecost yìí, kó tó di ọjọ́ Pentecost yìí, Jésù Kristi ti bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ó sọ fún wọn pé kí wọ́n ó dúró ní Jerusalem, pé kí wọ́n má ṣe kúrò níbẹ̀ títí tí a ó fi agbára wọ̀ wọ́n wá láti òkè. A ó sì rí i pé lọ́jọ́ yẹn, Bíbélì sọ fún wa wípé wọ́n gba ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ kí n tiẹ̀ lọ kà á kó má di pé gbogbo ẹ̀ náà ni à ń sọ lórí. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Lúùkù. A ó wo ibi tí Jésù Kristi ṣe ṣe ìlérí fún wọn, tó ti fún wọn ní àṣẹ láti má kúrò ní Jerúsálẹ́mù. A wo inú ìwé Lúùkù orí 24, ìyẹn ní orí 24. Ẹ jẹ́ kí a lọ wo ẹsẹ̀ Ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ 48 yẹn ní ẹsẹ̀ 48, orí 24, ìwé Luke orí 24 ẹsẹ̀ 48. Ó sọ fún wa, ó ní pé ẹ̀yin sì ní ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerúsálẹ́mù títí a ó fi fi agbára wọ̀ yín láti ọ̀run wá. Ẹ̀rọ nǹkan tí Jésù Kristi sọ ńbẹ̀ yẹn, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní pé kí wọ́n ó dúró, ó ní kí wọ́n ó jókòó ní Jerúsálẹ́mù títí tí a ó fi agbára wọ̀ wọ́n wá láti òkè wá. A ó rí i pé ìlérí tó ṣe fún wọn nìyẹn. Tá a bá lọ wọnú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 láti ẹsẹ̀ 1, a ó wá rí ibi tí ìlérí yẹn ti wá sí ìmúṣẹ. Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 láti ẹsẹ̀ 1, ó ní nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn sì fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Wọ́n sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé a rí pé Jésù Kristi ó mú ìlérí yẹn ṣẹ, ìyẹn ni pé ní ọjọ́ Pentecost ó tú ẹ̀mí rẹ̀ jáde. Nǹkan tí ó mú mi lọ sínú abala tí a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí máa sọ fún wa, ó ní wípé ṣe rí Pentecost yìí, pàtàkì ọjọ́ Pentecost yẹn ó ní pé Pentecost jẹ́ ọ̀kan nínú àwọn àsè tí Mósè pa láṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kó tó di ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Nítorí náà, ó ti pẹ́ tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ti máa ń ṣe àsè yìí, tí wọ́n ti máa ń ṣe àjọ̀dún yìí tí wọ́n ń pè ní Pentecost, gẹ́lẹ́ bí àwa náà ṣe máa ń ní oríṣiríṣi àjọ̀dún tàbí ọdún ń ṣe ní inú àṣà wa náà ní ilẹ̀ Yorùbá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ísírẹ́lì yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ní àṣà wípé ní ọdọọdún o, gbogbo wọn ó wá sí Jerúsálẹ́mù, wọ́n wàá ṣe àsè ọdún Pentecost. A ó sì rí i pé àwọn tán wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nínú àwọn ẹ̀kọ́ wa tí a ti ṣe sẹ́yìn, Júù ní gbogbo wọn, Júù ní gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ lọ́jọ́ yẹn. Nítorí náà wọ́n wá káàkiri, nítorí pé àwọn Júù náà wọ́n torí pé wọ́n máa ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ káàkiri àwọn ìlú. Àwọn kan wà nílé, àwọn kan wà lóko, àwọn kan wà nídàálẹ̀. Nítorí náà gbogbo àwọn tí wọ́n wà nílùú òkèèrè, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ láti wá síbẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, lọ́jọ́ Pentecost yẹn, tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí wòye, nítorí pé ìṣẹ̀lẹ̀ yẹn ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì, nǹkan tó yà wọ́n lẹ́nu. Nígbà tó jẹ́ pé nǹkan tó yà wọ́n lẹ́nu ni wọ́n bẹ̀rẹ̀ sí béèrè pé kí wá ni kí àwa kí ó ṣe báyìí? Pétérù sì dìde, Pétérù bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí wàásù fún wọn. Ìwàásù rẹ̀ gùn, nítorí náà ló jẹ́ kí n ara sọ̀rọ̀ ṣàlàyé yẹn ní ṣókí wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n Pétérù wàásù débì kan, Pétérù wá gbà wọ́n nímọ̀ràn láti ṣe nǹkan kan pẹ̀lú ìwàásù tó wàásù. Ìmọ̀ràn yẹn ni mo fẹ́ ká lọ wò báyìí. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 yẹn náà. Ẹ jẹ́ ká sì dúró ní orí 2 yẹn, ká wá lọ wo ẹsẹ̀ 38, ìyẹn ní ẹsẹ̀ 38, ẹsẹ̀ 38, ẹsẹ̀ 38. Ó ní Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. A ó rí i pé nígbà tí wọ́n sọ pé kí ni kí àwa kí ó ṣe, Pétérù sọ ìpinnu tí wọ́n gbọ́dọ̀ pinnu nínú ayé wọn lọ́jọ́ yẹn. Pétérù sọ nǹkan tó yẹ kí wọ́n ó ṣe lọ́jọ́ yẹn. Ó ní pé ẹ ronúpìwàdà. Tá a bá sì sọ pé kéèyàn ronúpìwàdà, lóòótọ́ lóòótọ́ nínú èdè wa Yorùbá, ìrònúpìwàdà túmọ̀ sí wípé kéèyàn yí ìwà rẹ̀ padà. Bí ìgbà pé èèyàn bá ń sọ ni wípé ọwọ́ ara ẹni la fi yí ìwà ara ẹni padà, ṣùgbọ́n kí n ṣe nǹkan tí Bíbélì sọ ń bẹ̀ yẹn ni. Tó bá jẹ́ pé kéèyàn kàn yí ayé rẹ̀ padà, kéèyàn yí ìwà rẹ̀ padà lásán ni, a jẹ́ pé èèyàn ò nílò láti wá sọ́dọ̀ Jésù nìyẹn. Nítorí pé ó ṣeé ṣe kéèyàn yí ìwà rẹ̀ padà láì gbàgbọ́ nínú Kristi. Ó ṣeé ṣe. Ṣé ìyẹn wá fún èèyàn nígbàlà ni? Rárá àti rárá, kò fún èèyàn nígbàlà. Nítorí náà, torí pé a rí i pé Bíbélì tá à ń kà yìí kì í ṣe wípé èdè Yorùbá ni wọ́n kọ, kì í ṣèdè àwọn òyìnbó amúnisìn gan, àwọn èdè Gẹ̀ẹ́sì Ni wọ́n kọ, kò ń ṣèdè wọn ni wọ́n fi kọ́. Èdè tí wọ́n fi kọ́ òun ni èdè tá à ń pè ní èdè Gíríìkì, yẹn ni èdè àwọn Hélénì. Òun ni èdè tí wọ́n fi kọ́, pàápàá jùlọ abala táǹkà yìí, ìyẹn ni abala májẹ̀mú titun. Èdè Gíríìkì ni wọ́n fi kọ́. Tó wáyé pé májẹ̀mú láíláí ni, èdè méjì ni wọ́n fi kọ yẹn. Wọ́n kọ àwọn kan ní èdè Hébérù, wọ́n sì kọ àwọn abala díẹ̀ ní èdè Arámáìkì. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀yẹn là ń lọ. Ibi tá à ń kà yìí, èdè Gíríìkì ni wọ́n fi kọ́. Tá bá wá wo èdè Gíríìkì tí wọ́n fi kọ nǹkan tí Pétérù sọ yìí, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀, nítorí pé ìyẹn ló lè ká ní òye nǹkan tí Pétérù sọ. Nǹkan tí Pétérù sọ yìí lè, ó ní pé ẹ ronúpìwàdà kí á sì bátísì olúkúlùkù yín. Ìrònúpìwàdà yẹn ni ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù. Nítorí náà, ọ̀rọ̀ wo ni Pétérù lò fún ìrònúpìwàdà? Ọ̀rọ̀ yẹn là ń pè ní metanoeo. Metanoeo là ń pè ọ̀rọ̀ yẹn. Ẹ má bínú pé à ń sọ̀rọ̀ èdè Gíríkì, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ yẹn kí nǹkan tí Pétérù ń sọ kó lè yé wa dáadáa. Ó ní pé metanoeo. Kí ni ìtumọ̀ metanoeo yìí? Metanoeo, ó ní ọ̀rọ̀ méjì ni Pétérù so papọ̀ wọ́n pè ní metanoeo. Ọ̀rọ̀ kìíní ó ní meta, ọ̀rọ̀ kejì ó ní no. Sẹ́ni meta yìí, wọ́n fi máa ń ṣàlàyé ìyípadà ni. A ó rí i pé àwọn tí wọ́n ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì bá yé díẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n ń lọ sí iléèwé ẹ̀kọ́, bóyá iléèwé girama ni o tàbí iléèwé fásitì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ó mọ̀ nípa nǹkan tá à ń pè ní meta, bóyá metamorphosis, meta this, meta that àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí pé bóyá nǹkan yí padà, nǹkan pé ó túmọ̀ sí change, nǹkan kéèyàn yí nǹkan padà, ó ní wọ́n ń pè ní meta. No yìí, ó ní à ń pè ní òye. Òye ni wọ́n ń pè ní no. Inú ẹ̀ náà ni àwọn èdè òyìnbó, àwọn elédè Gẹ̀ẹ́sì ni wọ́n ti mú knowledge jáde, wípé kéèyàn ní òye nǹkan, kéèyàn know ni wọ́n ń pè ní pé èèyàn ní òye nǹkan. Nítorí náà, nǹkan tí Pétérù ń sọ ńbẹ̀ òun ni wípé ẹ yí òye yín padà. Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn tó ń bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, Júù ni wọ́n. Mo ti kọ́kọ́ ṣàlàyé yẹn fún wa, ó ní díẹ̀ tí mo fi ṣàlàyé yẹn fún wa. Júù ni wọ́n. Òye àwọn Júù ó ní wípé májẹ̀mú tí Ọlọ́run fún Mósè, ó jẹ́ májẹ̀mú tí ò ní yí padà láéláé. Ó jẹ́ nǹkan táwọn ó máa tẹ̀lé títí láéláé, títí ayérayé. Nítorí náà, wípé olùgbàlà kan ó wà tí ó wàá gba gbogbo èèyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀, kì í ṣe òye tí wọ́n ní, kì í ṣe nǹkan tí wọ́n sì ń retí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tí Pétérù fi wá ń sọ pé metanoeo, ó yá, ẹ yí òye yẹn padà, ẹ yí nǹkan yẹn padà, nítorí wípé ẹ nílò olùgbàlà. Ẹ mọ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo fẹ́ fi òye yé yín wípé ẹ nílò olùgbàlà. Nǹkan tí Pétérù sọ fún wọn lọ́jọ́ yẹn nìyẹn. A ó sì rí wípé a lè sọ pé lóòótọ́ lóòótọ́ àwọn tí Pétérù ń bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn wípé ṣe bí Júù ni wọ́n. Ìdí ẹ̀ tí wọ́n fi jẹ́ Júù òun ni wípé ibi tí nǹkan ti yẹn ti ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ọ̀dọ̀ àwọn Júù ni, inú àsè àwọn Júù ni. Ṣùgbọ́n nǹkan kan náà tí Pétérù ń sọ fún wọn nígbà tí Pọ́ọ̀lù náà sì bẹ̀rẹ̀ sí wàásù fún àwọn tí ì ṣe Júù, nǹkan kan náà tí Pọ́ọ̀lù ń sọ fún wọn náà nìyẹn, wípé káwọn èèyàn ó yí padà. Ṣùgbọ́n kò lo ọ̀rọ̀ tá à ń pè ní metanoeo, kò lo ọ̀rọ̀ tá à ń pè ní pé ìyípadà. Ìdí ẹ̀ ni wípé àwọn ìgbà tá à ń wàásù fún àwọn tí ì ṣe Júù, àwọn tó jẹ́ pé àìláìkọlà, àwọn yẹn ò ní òye wípé olùgbàlà kan ò ní wá. Wọn ò tiẹ̀ mọ nǹkan kan nípa òfin Mósè nítorí pé wọn ì ṣe Júù. Nítorí náà, ọ̀rọ̀ tí a lò fún àwọn òun là ń pè ní ìgbàgbọ́. Tá a bá lọ wo inú ìwé Róòmù orí 10, ó ní pé tí ẹnikẹ́ni tó bá fi ẹnu rẹ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ó sì gbàgbọ́ nínú ọkàn rẹ̀ wípé Olúwa jí dìde kúrò nínú òkú, ó ní pé a ó irú ẹni bẹ́ẹ̀, a ó gbà á là. Ó ní irú ẹni bẹ́ẹ̀ yóò di ẹni ìgbàlà. Nítorí náà, nǹkan tí Pétérù sọ ní ọjọ́ Pentecost àti nǹkan tí Paul ń sọ fún àwọn aláìkọlà, kò sí yàtọ̀ nínú méjèèjì. Nǹkan kan náà ni, nítorí pé méjèèjì jẹ́ ìpè láti gbàgbọ́ nínú ìhìnrere Kristi, nínú ìròyìn rere Kristi. Kí ni ìròyìn rere yẹn? Ìròyìn rere yẹn ó ní wípé Jésù Kristi, Ọlọ́run ti ṣe ìdáláre, ó ti pèsè ìdáláre fún gbogbo ènìyàn nínú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìgbàgbọ́ nínú Kristi ó ní nǹkan tó lè gbanilà.
Kì í ṣe wípé bóyá kéèyàn kàn yí ayé rẹ̀ padà rárá rárá àti rárá. Kí nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé ìgbà téèyàn bá ní ìgbàgbọ́ nínú Kristi, ìgbà téèyàn bá ní ìgbàgbọ́ nínú ìhìnrere Kristi, kí ni ìhìnrere rẹ̀? Tá bá lọ wo inú ìwé Róòmù orí 10 tí mo tọ́ka sí ní ìsìn ṣùgbọ́n tí a kà á, ẹ jẹ́ ká lọ wò ó, ká lọ wo nǹkan tí Paul ń sọ ńbẹ̀. Ìwé Róòmù orí 10, tá bá wo ẹsẹ̀ 9, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìyẹn ni pé ìròyìn rere ó ní wípé Ọlọ́run jí Jésù dìde kúrò nínú òkú. A wá sọ pé, "Ah, báwo la ṣe wá pè yẹn ní ìròyìn rere? Ẹ jẹ́ àti ìfojúsùn kò wò ó. Báwo kí ni ìyẹn já sí nínú ayé wa? Kí ni ìyẹn túmọ̀ sí?" Nǹkan tó túmọ̀ sí òun náà ni wípé nípasẹ̀ àjíǹde Kristi, a fún wa ní ìdáláre. Tó bá jẹ́ pé Jésù Kristi ò jíǹde kúrò nínú òkú ni, kí ni nǹkan tí ìbá ṣẹlẹ̀? Nǹkan tí ìbá ṣẹlẹ̀ ni wípé kò sí ọ̀nà tí a ó fi dá wa láre, kò sí ọ̀nà tí a ó fi dá wa láre kúrò nínú ẹ̀ṣẹ̀. Báwo la ṣe mọ̀ yẹn? Tá bá dúró sí ìwé Róòmù yẹn náà, tá bá wo ìwé Róòmù orí 4, ẹsẹ̀ tó gbẹ̀yìn bẹ̀ yẹn ni ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25. Ó ní pé ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa, tí a sì jíǹde nítorí ìdáláre wa. Ó ní pé a fi tọrẹ ẹ̀ṣẹ̀ fún wa, ìyẹn ni ó ń tọ́ka sí ikú Jésù Kristi. Ìgbà tó wá ń tọ́ka sí àjíǹde rẹ̀, kí ló sọ? Ó ní pé ẹni tí a jíǹde nítorí ìdáláre wa. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú àjíǹde Kristi, kí ni nǹkan tó jẹ́ ti ẹni yẹn o? Ẹni yẹn ti wá gba ìdáláre, ẹni yẹn ti gba ìdáláre. Ó ní ẹni tí a jíǹde nítorí ìdáláre wa. Ẹ̀já tó ń lọ wo inú ìwé Kọ́ríńtì kejì, a ó rí pàtàkì àjíǹde Kristi àti nǹkan tí ikú rẹ̀ já sí ní inú ayé wa. Ìwé Kọ́ríńtì kejì orí 5, tá bá kà láti ẹsẹ̀ 17, ó ní pé nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n sì di tuntun. Ẹ jẹ́ ká wá kà síwájú. Ó ní ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. Ṣẹ́rí báyẹn? Ìyẹn ni pé ìjà wà láàrin ènìyàn àtọlọ́run nítorí wípé ènìyàn ti ṣẹ̀. Ó wá sọ wípé nípasẹ̀ Jésù Kristi ní a fi bá wa làjà. Ìyẹn ni òye titun, ìyẹn ni ìròyìn rere tí Jésù Kristi mú wá, tá mú wá nípasẹ̀ Jésù Kristi, tá a sọ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé. Nígbà tí Jòhánù sọ bẹ́ẹ̀, nígbà tí Jòhánù kọ̀ yẹn sílẹ̀ ní inú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, tó sọ wípé Ọlọ́run fi ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ bí rẹ̀ nǹkan sọ fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, gbígbà á gbọ́ tí Jòhánù sọ ńbẹ̀ yẹn, iná ni Paul náà wá ń tọ́ka sí báyìí pé kí ni ká gbàgbọ́ o? Ká gbàgbọ́ nínú ìdáláre tó wà nínú Jésù Kristi, wípé nípasẹ̀ Jésù Kristi ní a fi lè gba ìdáláre lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe nípa iṣẹ́ ìhùwà rere. Nínú ẹ̀kọ́ kejì, màá ṣàlàyé ẹ̀ fún wa, màá sọ nípa Kọ̀nílíù nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10, ẹni tó yẹ pé ó kún fún ìwà rere, ó kún fún iṣẹ́ rere ṣíṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì lé àánú lórí rẹ̀ wípé kó lọ gbọ́ ìwàásù ìyìn rere èyí tí yóò fún ní ìgbàlà. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó máa ṣàlàyé yẹn.